Olùgbàlà, gba ìyìn. Bàbá, bá ṣe gbójú wa sókè sí ọ, Jésù, jẹ́ á rí ọ. Ní àṣálẹ́ yìí, jẹ́ á rí ọ. Nínú agbára rẹ, jẹ́ á rí ọ. Nínú ògo rẹ, jẹ́ á rí ọ. Nínú ẹwà rẹ, jẹ́ á rí ọ. Sọra rẹ di mímọ̀. Bú jáde, bàbá. A ó sì yìn ọ́ lógo. A ó sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ọmọ Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ohun tí Ọlọ́run ṣe nínú ayé ẹnìkankan, lórí ilé ẹnìkankan, ní ọ̀nà ẹnìkankan. Jẹ́ ká dúpẹ́ oore rẹ̀ lórí ayé wa. Jẹ́ ká dúpẹ́ fún ohun tó ṣe o. Jẹ́ ká dúpẹ́ fún ọwọ́ àánú tó fi gbà wá. Let's begin to thank Him and thank Him for the grace that we have received from the Lord. Let's thank Him for this great privilege of His love towards us. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a rí gbà yìí àtàánú èyí tó fi bo ayé wa. Let's begin to thank Him. Let's begin to appreciate Him. Let us give that honor to Him. Let's give that honor to the Lord. Let's give that praise to the King. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ṣe o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ṣe o. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a rí gbà yìí o. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ agbára yìí. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ àánú yìí. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ oore ọ̀fẹ́ yìí lọ́dọ̀ rẹ̀. Let's thank Him. Let's worship Him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank Him for His grace. Thank Him for His love. Thank Him for His kindness. Thank Him for the goodness of God. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá. Oore ọ̀fẹ́ Jésù lórí ayé wa. Thank for the grace of God towards you. Grace of God towards your life. Fún oore ọ̀fẹ́ rẹ̀ lórí ilé rẹ, lórí ẹbí rẹ gbogbo. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó ṣàánú fún ọ. Ọba tí ò jójú tì ọ́. We thank you. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ, bàbá. I'm here to say thank you, God. Mo wá dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ o. We are here to say thank you, God. Àwa júbà rẹ ni, bàbá. Àwa dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́. Ẹ ká dúpẹ́ fún àánú tá a rí gbà. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ agbára ńlá èyí tó fi kàn wá. Let's thank Him for the hand of God's grace in our life. Fún oore ọ̀fẹ́ Ọlọ́run èyí tó fi kó wa yọ. Ẹni bá mọ nírò yóò mọ̀ pẹ́ dùn ní iwájú rẹ̀ sẹ́. Let's thank Him. Ẹ ká dúpẹ́ oore gbogbo, oore rẹ̀ lórí ayé wa, fún àánú rẹ̀ tó pọ̀ bí yanrìn. We exalt you. We honor you. We thank you. A dúpẹ́ oore rẹ̀, bàbá. We thank you, God. Ẹ ká dúpẹ́ nípa oore rẹ̀ lórí ayé wa. Let's thank Him. For great is the love of God towards us. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ Ọlọ́run yìí, èyí tó pa wá mọ́ lọ́wọ́ ewu gbogbo, èyí tó kó wa yọ lọ́wọ́ ewu gbogbo. Let's thank Him for the grace of God towards our life. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run lórí ọ̀rọ̀ ayé wa lónìí. Let's exalt Him. We are here to thank you tonight. Àwa dúpẹ́ lọ́wọ́ rẹ, bàbá, for all that you have done for us. Fún ohun gbogbo èyí tí ìwọ Ọlọ́run ti ṣe fún wa o. For all that you will do again. Àti ohun tí ìwọ Ọlọ́run wà á tún ṣe nínú ayé wa lónìí. Let's thank Him. Let's give that praise to Him. Let's give that honor to Him. Let's give that glory to Him. Let's give that worship to Him. Let's give that adoration to Him. Worship Him from the bottom of your heart. Dúpẹ́ láti inú ọkàn rẹ. Worship Him with everything that's in you. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ láti ohun gbogbo. Thank Him. We worship you. We exalt you. A dúpẹ́ oore ọ̀fẹ́ o. We thank you. Thank you, Jesus.
Thank you for your grace. Thank you for your love. Thank you, Lord, for your spirit. Dúpẹ́ fún oore ọ̀fẹ́. Dúpẹ́ fún àánú oore rẹ̀ lórí ayé wa. We worship you. We exalt you. We magnify you. We honor you. We worship you. A dúpẹ́ oore ọ̀fẹ́ yìí o. A dúpẹ́ ọwọ́ àánú yìí. Thank you, Lord Jesus. A dúpẹ́ oore ọ̀fẹ́. A dúpẹ́ àánú rẹ. Jésù mà ṣeun. Jésù mà ṣeun. Jésù ṣé fún oore ọ̀fẹ́ yìí. Jésù ṣé. Jésù, a dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Olùgbàlà mà ṣé o. Olùgbàlà mà ṣé o. Olùgbàlà mà ṣé o. Ọlọ́run Ísírẹ́lì, a yìn ọ́ fún oore ọ̀fẹ́. Ọlọ́run Ísírẹ́lì, a yìn ọ́ fún àánú. Ọlọ́run Ísírẹ́lì, a yìn ọ́ fún oore ọ̀fẹ́ ńlá. Jésù, a gbé ọ ga fún ohun tó ń ṣe. Olùgbàlà, ó ṣé. Ẹni tó pọ̀ nípa tagbára, ó ṣé o. We thank you for your grace. We thank you for your love. We thank you for your spirit. We thank you for your blessing. We thank you for your grace. A dúpẹ́ oore ọ̀fẹ́ yìí. A dúpẹ́ àánú. Àánú tá a rí gbà níwájú ìwọ Jésù. A dúpẹ́ fún àánú èyí tá a rí gbà níwájú ìwọ Olódùmarè. We thank you, O God. Just thank Him. Thank Him, thank Him, thank Him, thank Him. Thank Him, thank Him. Worship Him. Lift your voice and bless Him. Lift your voice and worship Him. Exalt Him. Lift your voice and thank Him. We thank you, O God. We thank you, O God. A dúpẹ́ oore ọ̀fẹ́ rẹ̀. Jésù ṣé o. We thank you, Lord Jesus. Thank you, Holy Spirit of God. Dúpẹ́ oore ọ̀fẹ́. Thank you, Lord, for your love, for your grace towards us. Thank you, Lord Jesus. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ oore ọ̀fẹ́. Ọba tó ṣàánú fún ayé wa. Ọba tó ṣàánú fún ọ̀nà wa. We thank you, O God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ó ṣeun. Àpáta ayérayé. Somebody lift a voice and begin to bless him. Ẹnìkan gbóhùn rẹ sókè kó yin Ọlọ́run. Thank him for the love that he has revealed to you. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ oore rẹ̀ lórí ayé wa. We thank you, God. Ẹ ká dúpẹ́ o. Thank him for the life of your children. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nípa ayé rẹ àtayé àwọn ọmọ rẹ. We thank you. I'm here to say thank you, God. Wọ́n á sọ pé o ṣé, bàbá. I'm here to say thank you, God. Mo wá sọ pé o ṣé, bàbá. I'm here to say we love you, God. Thank you, Lord Jesus. Olúwa, mo dúpẹ́ o. Ẹ jẹ́ ká dúpẹ́ oore. Ẹ má jẹ́ ká jẹ́ abáramóore jẹ. Let's show our grateful heart, our heart of thanksgiving, heart of worship. Ọpẹ́ sí Ọlọ́run yìí, èyí tó dára sí wa. The Lord have been good to us. Èyí tó dára sí ayé ọmọ wa. Bí ọ̀tá ṣe rò ó, kò jẹ́ orí bẹ́ẹ̀ o. Ọ̀tá rò pé kó dojú délẹ̀ yányányán. Ọ̀tá tiẹ̀ rò pé kó mọ́ tiẹ̀ má rọ̀ ọ́ gbé mọ́. Ṣùgbọ́n Ọlọ́run ni ò jẹ́. Thank ẹ̀ wọ́n rò kán ṣe ju bẹ́ẹ̀ lọ́nà ayé wa. Ṣùgbọ́n aláàbò wa, olùpamọ́ wa ló ti o. So let's lift our voice and give that honor to him. Fi ọpẹ́ fún Olúwa nítorí pé ó ṣeun, nítorí àánú ẹ̀ dúró láéláé. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o. Jésù mi ò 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 ṣé o. Jésù, mo yìn ọ́. Jésù, mo yìn ọ́. Jésù, mo fọpẹ́ fún ọ. Jésù, mo fìyìn fún ọ. Jésù, mo fi gbogbo ògo fún ọ. Gbogbo ògo fún ìwọ Ọlọ́run. Gbogbo ìyìn fún ìwọ Ọlọ́run. Gbogbo ọpẹ́ fún ìwọ Ọlọ́run. Thank him. Lift your voice and thank him.
Thank Him, thank Him, thank Him, thank Him, thank Him, thank Him. Thank Him, thank Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Olùgbàlà, ó ṣé. I worship you. I exalt you. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún oore tó ṣe. Mo dúpẹ́ fún àánú ńlá. We thank you. We thank you. Hallelujah. O ṣé bàbá, o ṣé bàbá. Somebody thank him. Show your love. Show the heart of thanksgiving before the Lord. Fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yìí. Thank him for the journey of today. Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò èní. Ọ̀pọ̀lọpọ̀ rìn. Ọba tí ò jó bọ́ kòtò ayé. Jésù ṣé o. Jésù ṣé o. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó gbéga. Olúwa ṣeun lọ́pọ̀lọpọ̀. Ó gbójú wa lọ́wọ́ omijé. Ó bá wa fọ́ pósí ó di ìbòjì. Olúwa ṣeun o. Ẹ̀yin ẹ tún gbéga. Ó ṣeun. Olúwa ṣeun lọ́pọ̀lọpọ̀. Èṣù gbógun, ọ̀tá gbógun. Ọba tó fún wa ní ìṣẹ́gun lórí ayé. Ọba tó pa ọ́ mọ́ lọ́wọ́ ewu òru. Ọba tí ò jẹ́ kí ewu ọ̀sán kó wu ayé rẹ ní. Olúwa ṣeun o. Ẹ bá mi gbéga o, ẹ̀yin ẹ tún gbéga. Ó ṣeun. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. O ṣé, o ṣé, o ṣé o. Jésù o ṣé o, Jésù o ṣé o. I thank you, God. I exalt you, God. I thank you, God. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Jésù o ṣé, Jésù o ṣé o, Jésù o ṣé o. Kábíyèsí rẹ Olódùmarè tó tó kábíyèsí, ọba àwọn ọba. Ọwọ́ rẹ dà? Ijó rẹ dà? Ọkàn ọpẹ́ rẹ dà níwájú Olúwa yìí? Kábíyèsí rẹ Olódùmarè tó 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 kábíyèsí, ọba àwọn ọba. Ayérayé Olódùmarè bàbá mi o. Asọ̀rọ̀máyẹ̀ bàbá mi. Ìṣẹ́gun ńlá Ọlọ́run mi o, Olódùmarè bàbá. Kábíyèsí rẹ Olódùmarè tó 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 kábíyèsí, ọba àwọn ọba. Kábíyèsí rẹ Olúwa. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ Olúwa. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kí ló fi mọ́lẹ̀ ṣe? Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ó yá dúpẹ́. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Alágbára gíga bàbá mi o. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí bàbá. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ Olúwa mi. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ Olúwa. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kí ló fi mọ́lẹ̀ ṣe? Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kí Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà, ògo yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Kábíyèsí o ṣé, Olódùmarè, alágbára gíga o, olóore ọ̀fẹ́ ńlá, asọ̀rọ̀ máa yẹ bàbá mi àgbà, àìkú àìsá, Ọlọ́run mi, ọba tó fọhùn tí kì í dárì fàyà o, ọba tó lànà lérí òkun pupa, bàbá Ọlọ́run Olódùmarè, kábíyèsí ńlá, kábíyèsí ńlá o, alágbára gíga o, àkọ́kọ́ nú àwọn òkú Olódùmarè, ọba tó gbé ikú mì ní ìṣẹ́gun. Àyíyá Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà o, ògo yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Óyá, óyá, óyá o, ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó kábíyèsí gbọ́ àdúrà, ó ń gbọ́ ìyìn yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Jésù olùràpadà, ó ń gbọ́ àdúrà. Ó yá, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Kábíyèsí ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Jésù olùràpadà, ó ń gbọ́ àdúrà, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Ó yá, ó yá, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà wa. Jésù olùràpadà, ó ń gbọ́. Ó yá, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Jésù olùràpadà, ó ń gbọ́ àdúrà. Lift your voice and just begin to thank him. Jésù tó pọ̀ nípa àti agbára yìí. Dúpẹ́ lọ́wọ́ ọba tó ṣàánú fún un. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Thank him, thank him, thank him, thank him. Thank him, thank him, thank him, thank him, thank him. Ó mẹ́rìírí o. Irú Ọlọ́run yìí o. Mẹ́rìírí o. Olóore àgbàyanu. Mẹ́rìírí o. Irú Ọlọ́run yìí ò sá. Mẹ́rìírí o. Olóore àgbàyanu tó ṣohun tí mo fẹ́ gbà tí mo béèrè. Mẹ́rìírí o. Olóore mẹ́rìírí o, mẹ́rìírí o. Irú Ọlọ́run yìí o, alààyè ní sá.
Kábíyèsí mẹ́rìírí o, olóore àgbàyanu. Ó ṣeun tí mo fẹ́ gbà tí mo béèrè. Mẹ́rìírí o, olóore àgbàyanu. Thank him, lift your voice and worship him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí o. Ọba tí ò jẹ́ kí àtùpà ayé rẹ kú. Ọ̀tá fẹ́ lù pa, Ọlọ́run ní ò gbà. There are many things that enemy want to do in our life. Tẹ́ pé Ọlọ́run ni ò jẹ́ ẹ̀. Ọba tó ti rán áńgẹ́lì rẹ̀ ṣáájú ayé rẹ̀. Èṣù fẹ́ mú yàn náà, kò yẹ pé èṣù náà fẹ́ pààyàn pa, èṣù kì í pààyàn, ó fẹ́ pààyàn, ara iṣẹ́ rẹ̀ ni. It's part of his duty to kill. Kó mú ẹni ẹ kúrò láyé kí ìlérí má ṣẹ mọ́ lára nu ayé yìí. Kó mú ẹni ẹ kúrò, kó mú kúrò lójú ọ̀nà. Ó rò ó, Ọlọ́run ní ó gbà, ó kú rò ó. Sátánì rò pé kó pààyàn náà. Ó rò pé kó ba ayé èèyàn jẹ́, pé kí ayé èèyàn dojú délẹ̀. Gbogbo ẹ̀ náà, gbogbo ibi yẹn ló rò. Ṣùgbọ́n ẹnìkan ni kò jẹ́ o. Ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ tí yìí tó gbé yẹn, ó ní kò gbà fún un. Kò yẹ pé mímọ̀ ṣe rẹ, kò ṣagbára rẹ. Kò ń ṣe orílẹ̀-èdè tí mo gbé, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú tí mo ń gbé is very peaceful country. Orí bẹ́ẹ̀dì ẹ̀ gan ò peaceful. Bí kò yẹ pé Ọlọ́run tó wà níbẹ̀ pẹ̀lú rẹ. Ah, lift your voice and thank him. Lift your voice and exalt him. Return all the glory back to him. Dúpẹ́ lọ́wọ́ Jehovah yìí. Agbanilágbàtàn, adótẹni, aran ayé ẹni lọ́wọ́, olùrànlọ́wọ́, olùgbèjà mi. Òun ni agbára wa, ipá wa, is our place of strength, the place to run to, our place of refuge, ibi ìsádi ńlá, ibi ààbò wa, ibi agbára wa. Let's lift our voice and just exalt him. Thank him for his love. Thank him for his kindness. Thank him for his goodness. Thank him for his faithfulness. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank him. Lift your voice and bless him. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Just begin to ask the Lord to begin to wash us in his blood. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run pé kó bẹ̀rẹ̀ sí fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ wá lọ́wọ́lọ́wọ́. Just begin to ask the Lord to wash us in his blood. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Cleanse me, O God, in your blood. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. I want you to begin to lift your voice and begin to ask him, my Father, wash me in your blood, O God. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ ayé mi. Ask the Lord to wash you in his blood. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Somebody open your heart to say it. Ẹnìkan lanu kó gbàdúrà bẹ́ẹ̀. That the blood of Jesus, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí lónìí. Ó yá, wẹ̀ ayé mi. Plead the blood of Jesus over your life. Béèrè fún ẹ̀jẹ̀ náà lórí ayé rẹ lọ́wọ́lọ́wọ́. Béèrè fún ẹ̀jẹ̀ náà. Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí. Kí gbogbo àmì, gbogbo àmì, kí ohun rere kó parun, kó kúrò nínú ayé mi. The spirit to destroy things. Gbogbo àmì láti pa ohun rere nínú ayé rẹ. Kí ẹ̀jẹ̀ Jésù kó mú gbogbo àmì yẹn kúrò nínú ayé rẹ lónìí. Gbogbo àmì parun. The spirit of destruction. Gbogbo àmì parun nínú ayé ọmọ mi. Open your heart to pray. Kí ẹ̀jẹ̀ Jésù kó ṣàn, kó pa gbogbo àmì rẹ́. To wash away every evil mark over my life. To wash away things that is not of God. Láti pa gbogbo àmì rẹ́, gbogbo ohun tó ń ṣe ti Ọlọ́run nínú ayé mi, nínú ayé rẹ. Ẹ bèrè fún ẹ̀jẹ̀ náà. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ṣàn lórí ayé mi lọ́wọ́lọ́wọ́. Àá yàkátà yàbá lè ṣàǹtorí mẹsẹ̀ǹtì yàbọ̀. Ẹ̀jẹ̀ Jésù ṣàn lórí iṣẹ́ mi. Somebody pray that prayer. That the blood of Jesus. Ọlọ́run, mo béèrè fún ẹ̀jẹ̀ rẹ lọ́wọ́lọ́wọ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. In this prayer, nínú àdúrà tàlẹ́ yìí, Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ fọhùn nípa ayé mi. Let your blood speak concerning my life. Ọ̀pọ̀lọpọ̀ ní ohun tó wà.
Nínú ọkàn rẹ tẹ́ pé Ọlọ́run mọ̀, ṣùgbọ́n ó fẹ́ kó o sọ. Ọlọ́run kò sí nǹkan tó wà ní ọkàn yẹn tọ́lọ́run ò mọ̀, ṣùgbọ́n ó fẹ́ kó o sọ. Ẹ o, saying it to him is a sign of submission to him. Àmì ìtẹríba ni nígbà tí àmì ìtẹríba fún Ọlọ́run ní àdúrà. Also, through we make our request known is also a act of submission, pé a gbà fún lóòótọ́ ó mọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọ̀sẹ̀ tọ́lọ́run kò sí ní tá a fẹ́ sọ lẹ́yìn tọ́lọ́run ò mọ̀. Ó mọ ohun tó máa wí, ó sì mọ ohun tó máa sọ, ṣùgbọ́n when you agree with him by submitting to him, to call upon him, àmì ìtẹríba ní. Ẹ̀wẹ̀ pé orúkọ Jésù, yàyà yàbá, ẹ̀jẹ̀ Jésù fọ̀hún nípa ayé mi, speak concerning my life. Wọ́n tó mọ àìní mi, ẹ̀jẹ̀ Jésù bá àìní mi pàdé. The blood of Jesus meet my need. Olúwa, nípa ẹ̀jẹ̀ rẹ lónìí tí máa ń wẹ ayé ẹni mọ́, tí máa ń sọ ayé ẹni dọ̀tun, bá àìní mi pàdé lónìí. Meet me at the point of my need. Wọ́n tó mọ àìní àwọn ènìyàn gbogbo bẹ́ẹ̀ kó bá àìní àwọn èèyàn yìí pàdé ní àṣálẹ́ yìí. Father, meet them at the point of their need ní àṣálẹ́ yìí. Bàbá, tonight, oh God, nínú àdúrà yìí, in this prayer, Olúwa, bá àìní àwọn èèyàn yìí pàdé. Somebody pray that prayer. Ẹnìkan lanu yẹn kó gbàdúrà that the Lord God of heaven to meet you at the point of your need. Can we lift our voice before God? Orúkọ Jésù yẹn dáadáa. The Lord Jehovah God to meet you at the point of your need. Olúwa, bá mi pàdé, bá àìní mi pàdé. Gbogbo àìní gbogbo, every need, oh God. Gbogbo àìní gbogbo. Àhàlà kó ṣàtàyàbà. Àlìmparusontolẹ̀. Olúwa, bá àìní àwọn èèyàn yìí pàdé. Somebody pray that prayer. Ẹnìkan gbàdúrà yẹn pé kí Ọlọ́run Ísírẹ́lì kó bá àìní rẹ pàdé. Can you pray that prayer? Ìjọ lè gbàdúrà yẹn. Àlè ká sotólì mẹ́. Sodali makuta kẹ́líà. Ọlọ́run lánàá gbàdúrà. Olúwa, bá àìní mi pàdé. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Somebody pray. Open your heart to pray. Lánàá rẹ kó gbà á. Àìní àwọn èèyàn yìí. Somebody pray. Tell the Lord to meet our need tonight. Olúwa, bá àìní wa pàdé. Somebody pray. Open your heart to Jesus. Olúwa, bá àìní mi pàdé. Meet me at the point of my need. Ẹ lanu ẹ gbàdúrà. Olúwa, bá àìní àwọn èèyàn yìí pàdé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ porúkọ Jésù. Gbogbo bí òkè nú ayé mi, everything like a mountain before me. Gbogbo tó dàbí òkè níwájú mi. Certain situation in our life ó jù wá lọ. That's why you cannot help yourself. Kò sí bó lè o lè ràn rẹ lọ́wọ́. You have put effort, you have tried your best, but you still find this, that thing is still there. Ẹ wò, ṣùgbọ́n agbára kan lè mú kú. There's one power that can remove it. Ó náà ní agbára Ọlọ́run. That's the power of God, Jehovah God. Ó sì lè mú kúrò lónìí, no matter the years years that thing has been there. Ìṣẹ́gun yẹn kàn lè ṣẹlẹ̀, ó lè ṣẹlẹ̀ wẹ́rẹ́ lónìí o. That victory can just happen today. Ẹ o, kò àrò láti dún kí ìyanu tó ṣẹlẹ̀, àrá ò láti sán, àrá tó ń sàn iṣẹ́ pé à ogun ayé mi máa ṣẹ́ lónìí. Òjò láti rọ̀ púpọ̀ jù láti mọ̀ pé nǹkan fẹ́ ṣẹlẹ̀. As you are just praying that your faith and connecting with the Holy Spirit and tó ń ṣí ọkàn rẹ páyà, ìṣẹ́gun yẹn tó ṣe, and you have faith in him pé lẹ́ni náà ni, and you experience the miracle of God. Wà wá rí ìyanu Ọlọ́run. Ẹ pé orúkọ Jésù. Call the name of Jesus. Gbogbo òkè níwájú mi, ìwọ òkè ńlá tàti òkè kéékèèké, gbogbo tó dàbí òkè nínú ayé mi, that very thing that so heavy in your life, gbogbo tó gbogbo tí ayé ti dí, gbogbo ọ̀nà tí ayé ti dí mọ́ mi, every way that enemy have blocked on me, gbogbo tó sọ mí sí pàbó, gbogbo tó sọ mí sí kólóbó, orúkọ Jésù, gbogbo tó dàbí òkè, èyí tó dàbí kò ní àtúnṣe, gbogbo wá síwájú ìwọ Ọlọ́run. Olúwa, bẹ̀ sí mú gbogbo òkè níwájú mi kúrò ní orúkọ Jésù. Mo pàṣẹ fún ìwọ òkè, ìwọ òkè ìdíwọ́. I speak to this mountain of failure.
Ìtàkàpà of hindrances. Mo bá ìkó ṣàpàṣẹ fún ìwọ òkè àìsàn. I speak to this mountain of sickness nínú ayé mi yìí ní orúkọ Jésù. Ó yẹ ẹbẹ̀ sí pòórá. Ó yẹ ọmọ Ọlọ́run lanu gbàdúrà. Mo pàṣẹ fún ìwọ òkè nínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Can we lift our voice and begin to pray? Ìwọ òkè, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìwọ òkè, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ sọ fún Ọlọ́run, gbogbo òkè nínú ayé àwọn èèyàn yìí bẹ̀ẹ̀ sí parẹ́ wọ̀. Gbogbo òkè nínú ayé àwọn ọmọ àwọn yìí ní orúkọ Jésù. Ẹ sọ fún Jésù, sọ fún Ọlọ́run, ìdíwọ́ lẹ́nu iṣẹ́ yẹn, that hindrance at the place of work lórílẹ̀‐èdè yẹn, ìwọ òkè tó dà, ìwọ òkè ìwé ìgbélù tó wo bó ṣe gbà á, ìwọ òkè aláṣeyọrí ní orúkọ Jésù níwájú ayé mi lónìí. Àà, níwájú Olódùmarè mo tọ̀ wá. Àìlì àìlì kàtàyàbà losontolimiketelebo. Somebody pray. Gbogbo òkè náà, ẹ bẹ̀ sí pòórá. Ẹ pòórá nú ayé mi, ẹ pòórá lórí iṣẹ́ mi. Somebody pray. Ẹnìkan lanu gbàdúrà. Pray that prayer. Kí gbogbo òkè yẹn nínú ayé rẹ lónìí, gbogbo tó dàbí òkè nínú ayé ọmọ yẹn, ní orúkọ Jésù tó fi ń ṣe yẹn, ayayayabara los santo limiketelebo. Somebody pray. Ẹ pòórá, ẹ pòórá, ẹ pòórá. Somebody pray. Ẹnìkan gbàládùá. Ìwọ òkè nínú ayé mi, ìwọ òkè lórí iṣẹ́ mi, ìwọ òkè nínú ilé mi, ìwọ òkè ní ọ̀nà mi, ìwọ òkè ní orúkọ Jésù nínú ìdáwọ́lé mi, ìwọ òkè, ẹ pòórá, ẹ pò orúkọ Jésù. Ìwọ òkè yẹn kó pòórá. Somebody pray that prayer. Ẹ sọ fún gbogbo òkè tó wà níwájú ayé yẹn. Máa ta kó pasóńtò lè mẹkẹlẹ bọ̀. Somebody pray. Ẹ sọ fún Jésù, ìwọ òkè nínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Somebody pray. Ẹ gbàládùá lórúkọ Jésù. Ìwọ òkè nínú ayé mi, ní orúkọ Jésù, ẹ pòórá. Lapetoko tayaba lè soto tolikẹ ripatoko tekelebo soto keleba la prendo suko tolekele rapatoko to tekeleba soto to kaba masoto to telebe soteka mantoko prende kelebo. Ẹ pọ orúkọ Jésù. Rapato kelebo ní katoko tólimekelebo. Ẹ pọ orúkọ Jésù. Gbogbo òkè nínú ayé mi, lórúkọ Jésù, gbogbo òkè nínú ayé àwọn ọmọ mi, ẹ sọ fún Ọlọ́run, gbogbo òkè lórí iṣẹ́ mi, that hindrances nínú ayé mi, ẹ pọ orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Alápàtólì mi sẹ́tẹ̀lẹ́bọ̀ ní orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Ọlọ́run lónìí, mi ì fẹ́ rí mọ́. I don't want to see it no more. Olúwa, jẹ́ kí n ṣe àwátì rẹ̀ kó pòórá pátápátápátá nú ayé mi. Every mountain in my life, every hindrances in my life, gbogbo tó ń dààmú yẹn, tó mú ọ sákiri yẹn, gbogbo tó ń gbomijé lójú ẹ yẹn, gbogbo that thing that shed tears before your life, tó ń jẹ́ kó sunkún yẹn, ẹ pòórá, ẹ pòórá, mi gbọ́dọ̀ rí mọ́ lórúkọ Jésù. Olúwa, lọ agbára rẹ lónìí lórí òkè ayé mi lónìí. Wo òkè àṣetì yẹn, èyí tí ayé mọ tì mí, ẹ pòórá. Ọlọ́run tó bi tó mi Jẹ́ríkò, tó mi tìpìlẹ̀ tìpìlẹ̀, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ọba tó mi Jẹ́ríkò, tó mi tìpìlẹ̀ tìpìlẹ̀, gbogbo gbogbo òkè níwájú rẹ lónìí tó jẹ́ orí ọ̀nà lọ tó yẹ kó débi tó yẹ kó dé, gbogbo agbákágbára, ó yá, tó dàbí òkè, ìwọ́wọ́ àṣetì, gbogbo ọwọ́ àmúbọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù nínú ayé àwọn èèyàn yìí, ẹ pòórá. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Kò sẹ́ni bí rẹ̀, Olúwa, kò sẹ́ni bí rẹ̀ o, kò sẹ́ni bí rẹ̀, Olúwa, kò sẹ́ni bí rẹ̀ o, kò sẹ́ni bí rẹ̀, Olúwa, kò sẹ́ni bí rẹ̀ o, alágbára, kò sẹ́ni bí rẹ̀, Olúwa, kò sẹ́ni bí rẹ̀ o, kò sẹ́ni bí rẹ̀, Olúwa, kò sẹ́ni bí rẹ̀ o.
Sẹ́ni bí rẹ̀, Olúwa. Kò sẹ́ni bí rẹ̀ o nínú ayé wa. Kò sẹ́ni bí rẹ̀, Olúwa. Kò sẹ́ni bí rẹ̀ o. Kò sẹ́ni bí rẹ̀, Olúwa. Kò sẹ́ni bí rẹ̀ o. Kò sẹ́ni bí rẹ̀, Olúwa. Kò sẹ́ni bí rẹ̀ o. Kò sẹ́ni bí rẹ̀, Olúwa. Kò sẹ́ni bí. Àbọ̀dẹ̀dẹ̀ gbàdúrà. Kò sẹ́ni bí rẹ̀, Olúwa. Kò sẹ́ni bí rẹ̀ o. Kò sẹ́ni bí rẹ̀, Olúwa. Kò sẹ́ni bí rẹ̀ o. Lórí ayé wa o. Kò sẹ́ni bí rẹ̀, Olúwa. Kò sẹ́ni bí rẹ̀ o. Kò sẹ́ni bí rẹ̀, Olúwa. Kò sẹ́ni bí rẹ̀ o. Sọ fún Ọlọ́run, kò Olúwa, lu agbára ẹ lórí ayé mi o. Lónìí ni kò sẹ́ni tó lágbára tó. Ẹ sọ fún Jésù bí tẹ́ wà. Olúwa, lu agbára rẹ lórí ayé mi. Manifest your power in my life. Olúwa, lu agbára rẹ lórí iṣẹ́ mi. Àyàyàyàbá kó sọ tó lè mèkè pẹ̀lẹ́. Ẹ bí o kò sẹ́ni tó dàbí Ọlọ́run yìí. Èmi ò tún níbi tí èèyàn ti lè sá sí láyé o. Ẹ̀ tó bá fẹ́ ní àlàáfíà tó sì fẹ́ ní ọdún ẹnìkan náà ni mo tún wá sàtọ̀ wá. Olúwa, lu agbára rẹ lórí ayé mi lónìí. Use your power over my life. Olúwa, lu agbára rẹ lórí ìpín mi lónìí. Ah, elima shando yakata. Use your power over my life. Manifest your power over me. Ọmọ náà lanu gbàdúrà bẹ́ẹ̀ kó po orúkọ Jésù. Kẹ́rìmọ́ Ísírẹ́lì kó lu agbára rẹ̀ lórí ayé rẹ̀. Lè kánda yaba kó ṣàǹtì o. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa, lu agbára lórí ayé mi. Lè prendo ṣinkalabọ. Sọ fún Ọlọ́run. Olúwa, lu agbára lórí ayé mi. Somebody pray that prayer. Masoto toto katakata kapalikata. Ropo sheketekelebo. Masheketelebo. Masheketelebo. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, lu agbára lórí ayé mi. Olúwa, lu agbára lórí ayé mi. Olúwa, lu agbára lórí ayé mi. Ní orúkọ Jésù. Ó yá, Olúwa, agbára lórí ayé mi. Somebody pray that prayer. Kí Ọlọ́run kó lu agbára rẹ̀ lórí ayé rẹ lónìí. Use your power tonight. Lu agbára láti tú mi sílẹ̀. Olúwa, lágbára láti já mi nídè. Ní orúkọ Jésù, ogun àrọ́mọbí yẹn, ogun àṣetì, ogun ajú àlá yẹn. I don't know what you are passing through. Olúwa, agbára láti tán ìṣòro mi lálẹ́ nìyẹn. Daddy, Olúwa, lu agbára láti tán ìṣòro mi lónìí. Somebody pray. Ẹnìkan máa sótò tó lè mi kèsì tìlẹ̀bọ̀. Matoko prando ṣínkìlẹ̀bọ̀. Orúkọ Jésù. Olúwa, lu agbára rẹ láti tán ìṣòro ayé mi. Olúwa, lu agbára láti mú ìdààmú ìkú ònú ayé mi. Somebody, ohun táyé kó sodo mọ́ ọ lára o. Ohun táyé ni kó máa bẹ́ ẹ gbé lọ ẹ. Lakato ketekele bukasha. Le preteketekele. Lapatoko toto teketekaba. Ropa soto tokelebo. La preto teketeketekeri katakata. Oya oya, lórúkọ Jésù. Lakateketeketekebo. Mazoto tolekelebo. Olúwa, lu agbára lórí ayé mi. Lórúkọ Jésù. Olúwa, lu agbára nú ayé mi. Lórúkọ Jésù. Oya oya, kọ́lọ́run kó lu agbára. Máa ṣe ketekelebo. Lórúkọ Jésù. Olúwa, lu agbára nú ayé mi lónìí. Ní orúkọ Jésù. Màtẹ́kẹ́tẹ́kẹ́lẹ́bọ̀. Olúwa, lu agbára nú ayé mi. Ẹ pé orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ gbé orí yín sókè. Kọba ògo wá lé wa o. Ẹ gbé orí yín sókè. Ọba mi ti dé. Ó dandan. Ẹ gbé orí yín sókè.
Ṣé kí ọba ògo wọlé wá? Ó dájú gbogbo tó ń dààmú rẹ, that thing that been troubling your life. Ẹ gbé orí yín sókè, ohun táyé kàn máa yí ẹ. Ọba mi ti dé, óyá óyá, ẹ gbé orí yín sókè o. Ai! Ọba ògo wọlé wá o. Gbogbo ọwọ́ àṣetì, ẹ gbé orí sókè nínú ayé ọmọ yẹn. Ọba mi ti dé, ó ti dé, ẹ gbórí sókè. Ọba ògo wọlé wá. Ẹ gbé orí sókè. Ọba mi ti dé, ó ti dé, ẹ orí sókè o. Ọba ògo wọlé wá. Ẹ gbé orí yín sókè. Ọba mi ti dé, ó ti dé, ẹ orí yín sókè. Ai masaida báyìí. Ọba ògo wọlé wá. Ẹ gbé orí yín sókè. Ọba mi ti dé, ó ti dé, ẹ orí yín sókè. Láṣálẹ́ yìí. Ọba ògo wọlé wá o. Ẹ gbé orí yín sókè. Gbogbo ipá o. Ọba mi ti dé, Jésù ti dé, orí yín sókè. Olùṣègùn ní kí ọba ògo wọlé wá. Kábíyèsí, ẹ gbé orí yín sókè. Ọba mi ti dé, ó ti dé, orí yín sókè. Gbogbo ogun o, ọba ògo wọlé wá. Ẹ gbé orí yín sókè. Ọba mi ti dé. Ẹ pe orúkọ Jésù. Wọ́n wá gbákágbánú ayé mi, ẹ jáde lọ́wọ́lọ́wọ́ báyìí. Tọ́ba ògo bá ti dé, ó lọ kí gbogbo agbákágbá kó pa lọ́lọ́ ni. Ó tí ọba ògo bá ti dé, ó náà kí ọwọ́ àṣetì yẹn dáadáa ọ̀hún dáadáa kó ṣáà ilé káàlìyà dékẹ́pìlẹ̀ ọ̀hún dábò ṣáà ilé kọ́pẹ́lìà. Tí ọba ògo bá ti dé, ó náà kí gbogbo èjì tí ń fẹ́ kó dákẹ́ lọ́lọ́lọ́lọ́lọ́. Ẹ pe orúkọ Jésù. I don't know what you have been passing through. Jésù ti dé báyìí. Ẹ sọ fún gbogbo agbára ẹ jáde. Ẹ bẹ̀ sí sọ tàṣẹ tàṣẹ. Àáyàyàbá sando yàbá. Let those things begin to depart from you. Kí gbogbo ọwọ́ yẹn kó bẹ̀ sí kúrò ní ayé rẹ. Kí gbogbo agbára yẹn kó bẹ̀ sí kúrò lórí iṣẹ́ yẹn. Gbogbo agbára tí díṣẹ́ yẹn lọ́wọ́, èyí tí ń dí ògo lọ́wọ́, gbogbo agbára amúniṣẹ́rú, gbogbo ogun amúnisìn àlàtáyàbá. Mo ní Jésù tó dé nínú ayé rẹ lónìí. Ẹni tó níbẹ̀, ẹni tó níbẹ̀ ti dé. Àhálà pẹ́ntòrì mẹ́ṣẹ́ndì. Ẹni tó ní ọ ìkàtà ìmọ̀ kápálísà. Ẹ sọ fún gbogbo agbára yẹn, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ ogun, gbogbo ọwọ́ ìbànújẹ́ nínú ayé mi lọ́wọ́lọ́wọ́, begin to depart now. Somebody pray that prayer. Sọ fún Jésù, mo ní Jésù ti dé. Gbogbo agbára kágbára yẹn, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ bẹ̀rẹ̀ sí jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ.
Àwọn èèyàn yìí ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Èèyàn mélòó ló mọ tó ń gbàládùá fún? How many of you, you know what you are, you know what you need? Èèyàn mélòó ló mọ tó ń fẹ́, tó yẹ pé àbóṣe wọnú àdúrà pa, mo mọ nǹkan tí mo ń fẹ́ o? Èèyàn mélòó ló mọ̀? Tó bá mọ̀, wá sọ fún Ọlọ́run. Ọlọ́run, àìní mi bàpà, ohun tí mò ń fẹ́ rè. Olúwa, lu agbára ẹ lórí ẹ. Ṣe bí Ọlọ́run wọ Jésù, lu agbára ẹ lórí àìní mi yìí, lórí ìdààmú mi yìí, olórí tí mò ń fẹ́. Lu arákùnrin yẹn, arábìnrin, ọmọ kan lóní. Èṣù bá tún lu ọmọ kan tó dín nípa ohun tó tún wò lójú. Sátánì ó bá tó lù ú pa. Gbogbo èèyàn tí ń bá sunkún, gbogbo èèyàn tí ń bá kẹ́dùn, gbogbo èèyàn tí ń ṣe kinní kan. Àfìgbà tí Jésù mọ̀ dé o. Ẹ o, àgbà tí Jésù yìí mọ̀ yanjú. Wọ́n Lásárù, wọ́n ní ìrètí ti pín fún. Wọ́n ní Olúwa, ó ti ń rùn, wọ́n ti ń fọwọ́ bomú fún. Bẹ́ẹ̀ ni, ó ti ń rùn. Àgbà tí Jésù mọ̀ yanjú. Arákùnrin náà kò rẹ́ni ràn lọ́wọ́ láyé rẹ̀ rí. Ojú kan yẹn náà ló wà. Kò ń ṣojú kan, ń ṣojú kan ọdún 2 o, kò ń ṣojú kan ọdún 3 o. 3 decade. Ó fún òkò bá fẹ́ wọ kẹrin gangan, ẹlẹ́ẹ̀kẹrin ló fẹ́ gbórí wọ̀. 38, 38 ló fẹ́ mú lọ. Ó ti já scale. Bẹ́ẹ̀ ni, ó kù díẹ̀ kó fi méjì gbé, kó gbé ọ̀hún. Bẹ́ẹ̀ ni, àgbà tí Jésù náà tó yọjú sí, ètò wa mú ìdààmú ayé ẹ̀ kúrò. Èmi ò mọ eléyìí tó ń ṣe ọ́, ṣùgbọ́n tí Jésù yìí bá dé, ìṣòro yẹn máa tán. Ó nígbà ayé rẹ̀, ó ní òrùlé àìsàn wọn, ṣùgbọ́n ìyanu kan ṣẹlẹ̀ sí gbogbo wọn o. Gbogbo wọn fi ayọ̀ lọlé. Ọlọ́run, mo wá pẹ̀lú àìní mi, àìrọ́mọbí ni. I don't have any child. Mo dẹ̀ fẹ́ bímọ. Mi ìsìnwá tó wá lọ́kọ omi tó wá bá gbogbo rẹ̀ jẹ́rẹ̀ o. Ọmọ wù ọ́, kò sọ́kọ, kò sáyà. Àálì àsàtà. Iṣẹ́ rere wù ọ́, wọ́n náà fẹ́ ní complain. Ó tiẹ̀ níwèé, ó tiẹ̀ kàwé, ṣùgbọ́n àti wá fún nǹkan láti wá fi nǹkan ṣe ìwé yẹn ṣe nǹkan ló wà ní ìwé ìgbélùú tún jìnnà. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yá. Àákàtà kàtàkàtà mo ṣóńtò yèrè bó tó yàbá. Ó tiẹ̀ níṣẹ́ lọ́wọ́, ó tiẹ̀ ń ṣe nǹkan kan, ó tún ń já nǹkan díẹ̀ mára, ṣùgbọ́n ohun tó tún wá ń já ìntáìlì mú kó pèlèkẹ̀tẹ̀, ó fi ṣe nǹkan kan, ó fi rí nǹkan gbé ṣe. Ẹ pé orúkọ Jésù. Àìní ìmẹ̀rẹ̀ bàbá, ó yá, ó yá, ó yá. Ó tún bímọ, kọ́mọ tún gbọ́n yànù lára rẹ. Ayé lọ́wọ́ ò gbà o nkàtà pé kó máa dààmú lórí wọn lọ ní àyàyà ètèkétékétékété. Mo tún forílẹ̀-èdè sílẹ̀ lè pé mùsọ̀tò yàrá. Ayé sọ pé kò tún ní gbì ọ́. Ẹ pé orúkọ Jésù. Àìní ìmẹ̀rẹ̀ bàbá, ó yá, ó yá, ẹ bá pàdé. Father, meet my need. Ẹ bọ́ aṣọ ìyà lọ́rùn mi, ẹ mú aṣọ òṣì kò nú ayé mi. Can you lift your voice and pray? Ẹ bá àìní àwọn èèyàn yìí pàdé. Ìwọ Jésù, ètò dá sí fún opó ọjọ́ ọ̀nẹ̀ àálà tàtàyàbà, ìwọ tó dá sí opó ọjọ́ ọ̀nẹ̀, ètò gbà lọ́wọ́ ẹkún àǹtàyà kàtà, that you deliver her from shame. Ohun tó tátà ní gbà sọnù, èyí tó dá padà lónìí nínú ayé àwọn èèyàn yìí, begin to restore back. Ẹ bá wọn pàdé, ẹ bá wọn pàdé. Ohun tó ń fẹ́, ẹ bá wọn pàdé. Ohun tó ń gbà ládùn, ẹ bá wọn pàdé. Ẹ jẹ́ kí ìyanu yẹn fara. Let that miracle manifest in their life. Ìyanu yẹn fara, ìyanu yẹn fara. Gbogbo alágbá tó dó ti ìyanu rẹ, gbogbo àwọn tó pera wọn jọ lórí ìyanu yìí, Olúwa tú wọn ká. Àrà ọ̀run tú wọn ká. Wọ́n tó fara gbígbẹ tú ọ̀tá Samuel ká ní orúkọ Jésù, Olúwa tú wọn ká. Gbogbo àwọn tó dó ti ìyanu rẹ pé kò mọ̀ rí, ní orúkọ Jésù, gbogbo agbára alágbẹ̀yàn pé kò jìyà lásán níbi àdúrà, ó yá, lórúkọ Jésù, Olúwa tú wọn ká, Olúwa tú wọn ká, Olúwa tú wọn ká. Ask the Lord to destroy them. Ask the Lord to scatter them, scatter them, scatter them, scatter them. Gbogbo àwọn tó fẹ́ kí ire yẹn tẹ̀ mí lọ́wọ́, scatter them. Gbogbo àwọn tó fẹ́ kí ojú mi ríre yẹn, scatter them. Ó yá, gbàdúrà. Lord, scatter them. Olúwa dà wọ́n lédè rú ní orúkọ Jésù. Let there be confusion in the camp of the enemies. Can you pray? Ayayayaba asata moko pẹ̀lìkẹ̀tẹ̀kẹ̀bọ. Kábẹ̀ sí jẹrẹ ara wọn, kábẹ̀ sí mú ẹ̀jẹ̀ ara wọn. Let there be confusion in the camp of those that gather against our life ní orúkọ Jésù. Kábẹ̀ sí jẹrẹ ara wọn, kábẹ̀ sí mú ẹ̀jẹ̀ ara wọn. Let there be confusion in their camp. Let them scatter. Olúwa tú wọn ká. Àwọn tó ní wò ní gbà, tó fẹ́ gbà fún àṣeyọrí mi, tó.
Ò fẹ́ gbà fún ìbùkún yẹn, that don't want to allow that blessing in your life, that don't want to allow that glory in your life. Ẹ pe orúkọ Jésù. Olúwa tú wọn ká, Olúwa tú wọn ká, Olúwa tú wọn ká. Gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. I will say it again. There are many factors that can deny us of blessing. One of the factors is enemy himself, èṣù fúnra rẹ̀, and which is the biggest one. There are many factors, lack of knowledge, àìní ìmọ̀ tàbí àìlóye, it can deny us what we are asking. Not being in the right place, not with the right people, not having the right information. Láì ní ìmọ̀ ohun tó yè kóró, ó lè fi ayé olú ẹ̀ ṣẹrú for long time. Kéèyàn ò mọ ìgbésẹ̀ tó yẹ kó gbé, you don't know what to do in life, also can hold someone captive. Ó lè fi èèyàn sínú ìgbèkùn. Ṣùgbọ́n one of the things that also is the enemy himself. Ọ̀tá ní ọ̀tá náà tún wà. He carry major roles, which is the Satan himself looking at your life. Ẹ má jò gbà kínní yẹn, ẹ má jò kọjá. Ọ̀tá orere wà. Ẹ pe orúkọ gbogbo ọ̀tá orere nínú ayé mi, Olúwa bẹ̀rẹ̀ sí dójú tì wọ́n. Bá ń fi yanu gbogbo ọ̀tá orere nínú ayé mi. Ṣé Joseph ni òní ni? Tell me, tell me, tell me. Ṣé Joseph ni òní ọ̀tá orere? Tàbí Dáfídì ni kò ní ọ̀tá orere? Tàbí Anna ni kò ní ọ̀tá orere? Jẹ́ pé gbogbo ọdọọdún, ohun tó yẹ kó jẹ, kó tẹ̀ jẹ́, kó tẹ̀ jẹ́, kó fi sanra díẹ̀, kó fi kó nára, kó ní kìmí díẹ̀, kí inú ẹ̀ tó ṣe kíní, wọn kò tún lè jẹ́. Ìgbà tó ta wọ́n ti mọ àsìkò oúnjẹ náà lọ́ máa sọ̀rọ̀ sí lórí ẹ̀. Ara jọ̀rọ̀ lẹ̀ ní oúnjẹ bá di kò ṣeé jẹ. Mummy ti lose appetite ni, ti lose appetite. Ọ̀tá ti mọ time tó yẹ kó ń ju oúnjẹ yẹn lẹ̀ fún, kó ń ju ọ̀rọ̀ yẹn lẹ̀ fún pé ìwọ tó lọ́mọ tó ní kankan yìí, a bá lose appetite, kò lè gbé àánú mọ́, a máa sunkún. Ṣùgbọ́n ọ̀tá Ọlọ́run pọ̀ ọ̀tá ẹ̀ lẹ́nu mọ́ yán yẹn. Ó ní my mouth is enlarged. Ṣé Abrahamu ni ẹ o? Olúwa fi ìyanu mi pọ̀ tá mi lẹ́nu mọ́. Olúwa fi ìyanu ayé mi pọ̀ tá mi lẹ́nu mọ́. Olúwa fi ògo tí mò ń dúró dè bá mi pa ó dán kó bá mi pa wọ́n lẹ́nu mọ́ o. Gbogbo àwọn tó ní pé kò lè ṣẹlẹ̀ mọ́, gbogbo àwọn tó ní pé kò lè ṣe é ṣe inú ayé àwọn ọmọ mi mọ́, gbogbo àwọn tó ní pé àwọn ti bá pé àfilẹ̀ kòròfo láyé ẹ̀, àwọn ti sọ gbogbo ẹ̀ sómi, wọ́n ti dojú ẹ̀ délẹ̀, kò lè rí nǹkan kan mú mẹ́ ṣàfilẹ̀ filẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ayé ẹlòmíì nìyẹn o. Àfi tó ẹ o ẹ o ẹ o àfi tó bá gbé lọ sọ́dọ̀ ẹ̀ tó lè tún ṣe ẹ o. Ọ̀pọ̀lọpọ̀ ayé ti ba ayé ẹ̀jẹ̀, kò sí nǹkan tó lè mú mọ́. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ló ń rìn bẹ́ẹ̀ káàkiri ayé o. Bẹ́ẹ̀ ni tẹ́ pé wọ́n ti ayé ọ̀tá ti finish ẹ̀. Kó tó ayé wa gangan, kò sí nǹkan kan mìíràn fún. Kó tó ayé wa gangan, kò sí nǹkan kan mìíràn. Wẹ́rí wẹ́rí o, wẹ́rí mi o. Wẹ́rí wẹ́rí o, wẹ́rí mi o. Óyá óyá, kò rí mi máa gbà bọ̀dé. Wẹ́rí mi o. Óyá óyá, wẹ́rí wẹ́rí o, wẹ́rí mi o. Wẹ́rí wẹ́rí o, wẹ́rí mi o. Orí mi máa gbà bọ̀dé. Wẹ́rí mi o. Wẹ́rí wẹ́rí o, wẹ́rí mi o. Wẹ́rí wẹ́rí o, wẹ́rí mi o. Bàbá, kò rí mi máa gbà bọ̀dé. Wẹ́rí mi o. Óyá óyá, wẹ́rí wẹ́rí o, wẹ́rí mi o. Wẹ́rí wẹ́rí o, wẹ́rí mi o. Orí mi máa gbà bọ̀dé o, wẹ́rí mi o. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ ayé rẹ wò lọ́wọ́lọ́wọ́. Kó wẹ̀ ọ́ tọmọtọmọ, kó tọkọtọkọ. Tayataya, kó wẹ̀ ayé rẹ ni mò ń wí. Kí gbogbo àmì àṣetì kó kò nú ayé rẹ. Àmì aláìlóore ńlá. Àmì aláìrí aláàánú nú ayé ẹni. Gbogbo ògo tí ayé ti ríbo sínú ibojì. Gbogbo ògo tí ayé ti gbé lọ sínú ibojì. Ayérayé, ó yá, gbà jáde o. Gbogbo àtọ́hún ayé ti gbé lọ sínú ibojì. Oníkọ́ Ọlọ́run kò gbà jáde.
Ní gbogbo agbára lọ́wọ́ kó lọ gbogbo rẹ̀ jáde. Óyá óyá, wẹ́ẹ̀rí wẹ́ẹ̀rí o, wẹ́ẹ̀rí mi o, bàbá mi o, wẹ́ẹ̀rí wẹ́ẹ̀rí o, wẹ́ẹ̀rí mi o, tọmọtọmọ orí mi máa ń gbà bọ̀dé. Wẹ́ óyá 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 óyá, orí mi máa ń gbà bọ̀dé. Wẹ́ẹ̀rí mi o. Ẹ pé orúkọ Jésù. Olúwa fi ìyanu mi dójú tọ̀tá mi. Gbogbo ẹni tó sọ pé òun pẹ́ tó fi ògo yẹn lẹ̀ tó fi lọ, ẹni ẹ̀ka ènìyàn tí ò fi ògo lẹ̀ tó fi kú o, Olúwa fi ìyanu ó yá gbà jáde fún mi. Wá fi ìyanu mi fi dójú ti ọ̀tá mi. Ìyanu tó pé òun ò rọ́mọ yẹn, kó wá lọ gbé ọmọ yẹn kí wọn. Ẹ máa ìgbà tí ìyanu kan wà tẹ́lẹ̀ tọ́lọ́run bá ti ṣe, ọ̀tá tó ń ṣe é gangan, eré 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 gangan kò tiẹ̀ ní ìkówó àwọn gan bá ti yọjú bá náà máa sá. Kò yẹ pé ẹ má pè àwọn gan wa di máa sá lọ. That the one that go be picking race and begin to run away from you. Tó ló ti di ẹni ọ̀tọ̀. Àwọn lámọ́ máa rábàbà. Ọ̀tá Joseph rábàbà kẹ́yìn ni. Ṣé Joseph wà ń bẹ̀rù wọn? Kò ṣe bẹ̀rù wọn. Torí pé Ọlọ́run ti gbé wọn ga. Ó sọ fún wọn pé ibi lẹ̀ rò ẹ̀yin bí. Ọlọ́run wá sọ ẹnu ẹ̀ á tó ọ̀rọ̀. Ẹ pé orúkọ Olúwa, fi ìyanu mi dójú ti àwọn ọ̀tá mi. Olúwa, fi ìyanu ọmọ tí mò ń wá, bá mi fi dójú tì wọ́n. Olúwa, bá mi fi ìyanu ọkọ tí mò ń wá, kó di pé láti jọ ìpín kó ṣàmà kó má rí pé àǹtí kó má wọ́ bùrọ̀dá. Ẹ gbogbo tó lọ́wọ́ nú tó yẹ pé bóbìnrin ṣe pọ̀ tó tàbí ọkùnrin pé kókó mọ́tẹ̀ wá rí kankan gbé ń bẹ̀. Ayi káàlẹ̀ bọ̀ gbogbo ẹni tó wá ń tì sí ọ, àwọn tó yẹ pé kò tiẹ̀ yẹ ọ ni ó yẹ ọ yẹ ọ yẹ ọ yẹ ọ yẹ ọ yẹ ọ yẹ. Ẹ fi ìyanu mi dójú tọ̀tá. Ìyanu mi tí mò ń retí jọ yẹn, that miracle, that thing that I've been expecting before you, ohun tí mo ti ń béèrè wájú ẹ, bá ń fi ìyanu mi dójú tọ̀tá mi. Ẹgbẹ̀tọ́ mi fún mi, ẹgbẹ̀tọ́ mi fún mi. Ẹ mú lé àwọn yẹn lọ́wọ́ ẹ̀tọ́ ayé wọn ní orúkọ Jésù. Ẹ àìlè masura kórí masáìlì kìtàlíà wà ilé kálí masura kìtàlíà bá ṣírí kìtàlíà wà ìkà fanda ẹ̀tẹ̀ ó ṣàkú pradẹ. Thank you, my daddy. In Jesus' name, our Lord, we pray. Amen. Ẹnìkan mo pé gbogbo yẹn oníkakí, oní uniform, tí n bá dẹ̀ pin the lot of tí ó ń wọ uniform pọ̀. So ṣùgbọ́n ohun tí mo kọ̀ rí lèmi mọ̀, mi ò mọ̀ much o. Ìgbà míì mi mọ̀, kò yé mi. Ṣùgbọ́n oníkakí, that you're on a uniform, ó máa ń wọ kakí ló máa ń wọ̀. Kí pastor orúkọ kakí wo nìyẹn? Dàpé ibi iṣẹ́ tó máa ń ṣe, your uniform ni, uniform, uniform. Mo mọ̀ pé there are lots of people are wearing uniform. I know àwọn nọ́ọ̀sì náà wọ uniform. So ṣùgbọ́n bí mo ṣe eléyà pé uniform eléyìí tó fẹ́ wá fẹ́ yàtọ̀ sí tí n bá rò dáadáa o, tí yẹ kí tí mò ń sọ yé mi dáadáa díẹ̀ mi, nítorí mo mọ̀ pé nọ́ọ̀sì máa ń wọ uniform, but ó dàbí mo ṣe ń ro ti nọ́ọ̀sì yẹn kò click lórí ẹ̀ dáadáa. Ṣùgbọ́n o ní uniform ni ẹ, o ní uniform, o ní kakí lẹ́ni yìí, o máa dà pé tó bá lọ bí iṣẹ́, you dress, that is, you have to put on your uniform. Ṣùgbọ́n ohun tó wá jẹ́ tó jẹ́ tiẹ̀ ní gangan mo wá gbàdúrà fún. Ohun tó jẹ́ ti tiyín, ohun tó ti ara rẹ jáde ni mo gbàdúrà fún lọ́wọ́lọ́wọ́ lórúkọ Jésù. Ọwọ́ orí ọ̀fẹ́ Ọlọ́run kó balẹ̀. Ẹ ṣàmì dáadáa o. Ohun tó jẹ́ tiẹ̀, àá ní orúkọ Jésù, ọwọ́ orí ọ̀fẹ́ Ọlọ́run kó balẹ̀. O ò ní sọkún lóhun tó jẹ́ tiẹ̀ o. Ohun tó jẹ́ tiẹ̀, Sátánì ò ní gbà mọ́ ọ lọ́wọ́. O ò ní gbọ́ ìròyìn ìbànújẹ́. Inú àdúrà ọ̀run yí dànù. Tabari ta tí ayé, ohun táyé bá ti kọ yìí pé kò ṣeé yẹ, nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, Ọlọ́run yẹ̀ ẹ́. The Lord remove it. Nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ọ̀run yẹ̀ ẹ́. Orí rẹ̀ ò ní gbà bọ̀dẹ̀. Orí rẹ̀ ò ní gbà kán fi lọ, ọ̀run yí dànù. Ó ní ẹni tó bá gbẹ́ kòtò ní ó jì sínú kòtò rẹ̀. Gbogbo kòtò tí ayé bá gbẹ́ nípa ayé rẹ̀ lónìí, lórúkọ Jésù, kan jì síbẹ̀. Ẹ rórí ọ̀fẹ́ gbà, ẹ rí àánú gbà. Gbogbo owó tí ọ̀tá bá gbé nítorí ayé rẹ̀, lórúkọ Jésù, ọ̀run kò yí dànù.
Ọwọ́ ayé ò ní mú ọ. Ṣàmì dáadáa, kò ní mú ohun tó yí ọ ká. Ọwọ́ ayé ò ní mú ọ. Wọ́n ní rí ọ mú. Mo ní ẹnìkan, wọn nígbà tán mú tán, ohun tó sọ pé wọ́n rí ohun tó pè jáde pé wọ́n rí òun mú o. Wọ́n ti wọ́n náà get òun. Wọ́n ní get wọ̀ lórúkọ Jésù. Wọ́n ní get ẹ̀ tọmọtọmọ. Ọ̀tá ò ní yayọ̀ ìṣẹ́gun lórí ẹ̀ ní orúkọ Jésù. Ọ̀tá ò ní yayọ̀ ìṣẹ́gun nínú ilé rẹ, lórí rẹ. Ọ̀tá ò ní rọ́rọ̀ sọ. Ọ̀tá yẹn yóò gbèrè ìtìjú. Ọ̀tá rẹ yóò gba èrè ìtìjú. Ohun tí ó jẹ́ ti ọ̀tá wa ní èrè ìtìjú. Ìwọ rógo rẹ lò, wàá rógo rẹ lò, torí pé o ti fi Olúwa ṣe ibi ìsáde àtàgbára ńlá. Ààbò Jésù kò dájú lórí ẹ tọmọtọmọ. Ààbò Jésù kò dájú lórí ayé yín, gbogbo ènìyàn yìí, lórúkọ Jésù. Ààbò ọ̀dàgùtàn kò dájú lórí ayé yín. Ẹ lọ rà àánú gbà, ẹ lọ lórí ọ̀fẹ́ gbà. Olúwa kó gbé yín lọ sókè. Ojú ò ní tì yín, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Bí ni pé ọmọ kìnìún a máa ṣaláìní, ó ní ebi a máa nà wọ́n pa ó ní, ṣùgbọ́n àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa ẹ o, ó ní kò ní wọ́n ní ṣe aláìní ohun tó dára. Ó ní ohun rere kì yóò fà sẹ́yìn lọ́dọ̀ àwọn ẹ̀ka dáadáa o, lọ́dọ̀ àwọn tó rìn déédéé. So déédéé ó máa ń jẹ́ kí n rí ohun rere gbà. Déédéé, your heart towards God, your heart towards the things of God. Ẹ wá porúkọ Jésù. Ẹ wá àìnínú ayé mi parẹ́, lack out of my life. Àìní àṣeyọrí parẹ́ nínú ayé mi. Àìní ìwé ìgbélú, àìní ni. Ó ní wọn kì yóò ṣàìní ohun rere tó dára. Tó máa sọ pé nípa ohun rere, ọ̀dọ̀ ọmọ Ọlọ́run ló yẹ ká ti máa rí o. And I know a time is coming. Ọlọ́run sọ pé òun ó fi àmì hàn ládàá àwọn tó ń sin òun àtàwọn tí òun ò sin òun. Àkókò ṣe ń bọ̀ tẹ́ pé àmì yẹn yóò is going to be obvious totally. Ó yẹ kó wá bẹ̀ sí fi hàn ní ayé ẹ lónìí. Àmì ohun rere ìta yóò fi mọ̀ pé òun ní Ọlọ́run. Àmì ohun rere, sign for great things. Let it begin to show up in my life. O ò gbúdọ̀ tọrọ jẹ ẹ, o ò gbúdọ̀ di beggar. Ó ní ọmọ kìnìún a máa ṣaláìní, ó ní ebi a máa pa wọ́n. Ó ní ṣùgbọ́n àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, wọ́n ní kì yóò ṣe aláìní ohun tó dára. Ó ní kò sí ohun rere kan tí ó fà sẹ́yìn lọ́dọ̀ àwọn tó gbẹ́kẹ̀lé Ọlọ́run. Ìwọ ohun rere fún àṣeyọrí o, ìwọ ohun rere bíi mọ́tò, ìwọ ohun rere bíi ilé ní orúkọ, bíi good business, bíi owó, bíi àlàáfíà, ọmọ. Ó yá kó bẹ̀ sí tọ̀ àwọn èèyàn wá. Let it come to you. Àṣeyọrí ní gbogbo ọ̀nà lórúkọ Jésù. Ó yá bẹ́ẹ̀ kó bẹ̀ sí wọlé tọ̀ yín wá. Ó yá kó wọnú lé yín lọ. Ire gbogbo kó bẹ̀ sí wọnú lé yín. Ire gbogbo ní ọ̀nà gbogbo. Let it begin to enter into her. Ire kó yà wọnú lé ẹ lọ. Sàmì dáadáa ó mẹkáìlì mẹsàìdá. Ire gbogbo kó yà wọnú lé rẹ lórúkọ Jésù. Ire kó yà wọnú lé rẹ lọ, kó bá ilé rẹ gbé, kó bá ilé rẹ ṣọ̀rẹ́ ní orúkọ Jésù. Ire bí owó, ire bí ọmọ, bí àṣeyọrí, bí ìbùkún, bí àlàáfíà, kó bá ilé rẹ ṣọ̀rẹ́. Gbogbo agbára tó lọ́wọ́ ò ní gbà ní orúkọ Jésù, agbára náà kó tẹríba. Ire kó wọnú ilé rẹ lọ. Ire kó wọnú ní ayé rẹ lọ, kó wọnú ẹ̀jẹ̀ rẹ lọ, kó wọnú iṣan ara rẹ lọ, kó dàpọ̀ mọ́ ara rẹ. Let it mix with you, with your life. Ire àṣeyọrí, ìbùkún, ìgbéga. Ò ní rí ìtìjú. Ìtìjú jìnnà sí ayé rẹ o. Ẹni tó béèrè fún kó tẹrígbé. Ẹni tó wá kiri fún ọ lórúkọ Jésù kan gbà á. Ìwọ kọ̀ lónìí, orí rẹ kọ̀, ó ka àìsàn yẹn o, ó kọ ikú àìtọ́jọ́. Orí rẹ kàn, orí rẹ ò ní gbàbọ̀dẹ̀, kò ní gbàbọ̀dẹ̀ kù. Àánú dájú, orí ọ̀fẹ́ pọ̀ fún ọ. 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 Ọ̀nà àbáyọ rẹ là, ilẹ̀kùn rẹ ṣí, ilẹ̀kùn ògo rẹ ṣí lórúkọ Jésù. Ó ṣí. Gbogbo àyè tó yẹ kó ti jókòó sí, ìta sọ pé àwọn ti occupy mọ́ lọ́wọ́, Olúwa kó lé wọn jìnnà bẹ́ẹ̀. Ó yá, lọ gba àyè ẹ. Ah, gbogbo èèyàn tó jókòó sórí àyè tiẹ̀, àálẹ̀ ànáǹtà yé pàṣẹ bò kó ṣètò bèkìtì, ọ̀run kó lé wọn kúrò ńbẹ̀. Ọ̀run kó lé wọn kúrò ńbẹ̀. Àyè tiẹ̀ lórúkọ, lọ gbà á, lọ gbà á, lọ gbà á. Àyè rẹ ni, lọ gbà á. Àyè rẹ, àyè ọmọ rẹ, lọ gbà á. Go and take your possession. Possess your possession. Possess your possession. Gba àyè rẹ lónìí. Gba àyè rẹ lónìí. Gba àyè rẹ lónìí. Ojú ò ní tì ọ́. Àdúrà tó gbà, ó yẹ lọ rí ìyanu ẹ̀. Àdúrà tẹ gbà lónìí, ẹ lọ rí ìyanu ẹ̀. Ẹ rí ìyanu rẹ̀. Ẹ lọ rí ògo rẹ̀. Ẹ rí ìtura àdúrà. Ẹ lọ rí ìbùkún àdúrà.
See a great result concerning your prayer. Ojú ò ní tì yín. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́. Ẹ sọ bẹ́ẹ̀, ẹ pé a tú mi sílẹ̀ o. Sọ bẹ́ẹ̀, a tú mi sílẹ̀ o. Sọ jáde, a tú mi sílẹ̀ o. Nípa ẹ̀jẹ̀ Jésù, a tú mi sílẹ̀ o. A tú iṣẹ́ mi sílẹ̀ o. Can somebody say it? Ẹnìkan sọ, you have been free. A ti tú mi sílẹ̀ o. A tú mi sílẹ̀ o. A tú mi sílẹ̀ o. Nípa ẹ̀jẹ̀ Jésù o. A tú ọ sílẹ̀ o. Nípa ẹ̀jẹ̀ Jésù, a tú inú mi sílẹ̀. A tú orí mi sílẹ̀. A tú àgọ́ ara mi sílẹ̀. A tú iṣẹ́. Sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀. A tú mi sílẹ̀ o. Lórúkọ nípa ẹ̀jẹ̀ Jésù. A tú mi sílẹ̀ nípa orúkọ Jésù. A tú mi sílẹ̀ o. Mo ní kó sọ bẹ́ẹ̀, wàá sì rí ìtúsílẹ̀ yẹn. Sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀. A tú ọ sílẹ̀. Èdìdí dè é. Àṣẹ́gun lórúkọ Jésù. A tú ọ sílẹ̀. A tú ọ sílẹ̀. A tú ọ sílẹ̀. A tú ọmọ rẹ sílẹ̀. A tú mi sílẹ̀ o. Mo ní kó sọ bẹ́ẹ̀. A tú ilé rẹ sílẹ̀. A tú ọ̀nà rẹ sílẹ̀. Bẹ́ẹ̀ ni ó rí fún ọ. Bẹ́ẹ̀ ni ó rí fún ayé yín. Bẹ́ẹ̀ ni ó rí fún ọ̀nà yín. Ẹ gba ìtúsílẹ̀ yẹn. You are free. See that you are free. Ẹ mọ̀ bẹ́ẹ̀ pé ẹ ti gba ayé yín kó testify sí. Àgọ́ ara yín kó testify sí. Iṣẹ́ yín kó testify sí. Ọ̀nà yín kó testify sí. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name, our King, we pray. Amen. Amen. In Jesus' name. Hallelujah. Praise the Lord. Ẹ ká fi sọ́kàn pé àdúrà tẹ̀síwájú gẹ́gẹ́ bí àkókò àdúrà wa. Mo sì nígbà pé àdúrà wa yóò gbà lórúkọ Jésù. And also, as we are getting ready, we are getting closer. Today is 27. By next month, in September, by God's grace, there's going to be a program in Nigeria in September, by God's grace. And also, I will also planning, also thinking that maybe we're going to have a program in Ibadan too, by God's grace. And also, we have been waiting for these two section people, Chicago and New Jersey, and other place, by God's grace. Let's put to work. So mo fẹ́ ká gbé ìgbésẹ̀ lórí ẹ̀. So, mi àmọ̀ bóyá kí n tẹnu mọ́ nǹkan ló dájú. I don't know. So sometimes I get tired of it. Hallelujah. But let's put to work our duty, our part. I told us, just let me know, give me a call about it and see how we can work it out. Bá a ṣe lè ṣe. And just give me a call. The place, things are okay. So you see, I can come in. So the Lord your God will do great things in our life in Jesus' name. Pé kí Ọlọ́run kó yọ omi ẹ sí mọ́. Agbọ́ Ọlọ́run kó wọnú omi ẹ lọ. Gbogbo ọmọ gbogbo kí Ọlọ́run kó yí wọn ká. Ẹ̀jẹ̀ Jésù kó yí ọmọ rẹ ká. Ọmọ rẹ ò ní ṣìrìn, kò ní ṣìṣe. Ṣìṣe ṣìṣe ò ní mọ́mọ́ rẹ. Ṣìṣe ṣìṣe kò ní mú ẹ̀mí ṣìṣe ò ní bàlẹ̀ ọmọ rẹ, kò ní bàlẹ̀ ayé rẹ. Olúwa bó ṣe tú ọ sílẹ̀ kó rí ìtúsílẹ̀ yẹn. Inú rẹ kó gba ọmọ. Receive your own baby, carry your baby, be blessed and be favored. Go in this blessing. O ò ní ṣàṣìdànù mọ́. O ò ní wọ́ ọmọ kiri mọ́. Ọ̀run kó dá ẹ lóhùn, kó rọ́mọ yẹn bí o. Wàhálà rẹ láti bímọ láyé kò ní já sásán. Eléyìí tó ti bí kó yè mọ́ ọ lọ́wọ́. Lórúkọ Jésù kan ṣe rere. In Jesus' name we pray. Amen. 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 Hallelujah. And also thank you for being here. The Lord Jehovah God will do great things. See you tomorrow by God's grace.